You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
À ń gba ìpàdé ẹgbẹ́ OPC, a máa ń gbà lọ́yìn ọ̀sọ̀ọ̀sẹ̀ bẹ́yẹn ní gbogbo ọjọ́ Wednesday nílùú Ògbómọ̀ṣọ́. We call it senatorial meeting. Ẹ ó dá lórí bí ètò ààbò ṣe wà nílùú Ògbómọ̀ṣọ́ ni táwọn agbésùnmọ̀mí, àwọn agbénipa, ajínigbé ò ṣe ní agbára orílẹ̀ Yorùbá. So ìpàdé tòní dálé lórí gangan pẹ̀lú àwa àti OCYF, Ògbómọ̀ṣọ́ Community Youth Forum, àtàwọn Ògbómọ̀ṣọ́ lápapọ̀ parapọ̀ lápapọ̀. So báwo làbó ṣe wà nílùú Ògbómọ̀ṣọ́ tí ó dájú tí ó sì péye? Èmi kàn fẹ́ kí gbogbo ọmọ Yorùbá jí gìrì ni, torí kì í ṣe nǹkan tí gbogbo wa lè dá ṣe, kì í ṣe nǹkan táwa nìkan lè dá ṣe, nǹkan gbogbo wa jọ ni. Ajá tá à ń sìn nínú ilé, ẹlòmíì lájà, ó fi ₦9 million ship ẹ̀ dé Nàìjíríà, ó ń fún un lóúnjẹ bóyá bíi ₦35,000 lójúmọ́. Ká tó wá máa sọ pé odidi èèyàn tí ń dáàbò bò lù. Àwọn aráàlú ní ìdá ti ronú pé ikọ̀ tó ń dáàbò bò àwọn yìí, Ọlọ́run ló ń dáàbò bò gbogbo wa bẹ́ẹ̀, ikọ̀ tí yóò sùn lóru, àwọn ní ìdá ti support wọn. We need their financial support, morality, physically support, gbogbo ẹ̀ la need. Ṣùgbọ́n ntọ́dé mi lójú ni pé ogun kankan ò ní wọ ìlú Ògbómọ̀ṣọ́, kò sí ẹni tó tó bẹ̀. Fúlàní ń tanra wọn ní inú oko wọn ni àwọn ọ̀bẹ̀rù bọ́n wọn gbogbo rárá rárá tán kó kiri yẹn. Àwọn ò ní kán fún wa níbọn, àwọn ò ní ìdìbọn nítorí bọ́ ló ń bẹ tá a sì fi bá wọn jà tọ́ da wa lójú dáadáa. Sọ̀rọ̀ kan gbàgbé nípa àbọn, àmọ́ gbogbo ọ̀nà tó bá yẹ kílẹ̀ Yorùbá náà fi dúró, kó Ògbómọ̀ṣọ́ náà fi dúró kan dúró. Bójú tàwa ṣe rí kékeré ṣe rí mẹ́wàá yìí tí wọ́n ti rí, àwọn bàbá bàbá mi tẹ́ ń wò yìí, ojú wọn ti rí, wọ́n ti ń ṣe é bọ̀ kémi tó lálàá pé mi yóò dé bẹ́ẹ̀ ni. Gbogbo àwọn ààrẹ ọdún, àwọn kọmíṣọ́nà ọ̀lànìyàn, gbogbo wọn ti jìyà jìyà, àwọn méjì kú síbẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí lórí ọ̀rọ̀ kí àbólè wà nílẹ̀ Yorùbá yìí, pàápàá jùlọ ní Ògbómọ̀ṣọ́ àti gbogbo ìlú tó kù. So kí lè rè wọn? Àwọn òwà kí ẹ̀ lórí èrè tó a bá ní èrè la fẹ́ wò, àbọ̀wó la fẹ́ wò, tó bá kọ́ ọmọ ìyá wa, àbọ̀kẹ́ bí wa, àbọ̀kẹ́ ara wa níbi gbogbo kan kọ́ bẹ̀ká dìde aṣẹ́tà àti gbara wálẹ̀ ló kọ irú òfin kófin wà lápò ara wọn nínú ilé tiwọn. Àwa náà àmọ́ àmófin lọ́wọ́ ara wa o, àmọ́ aṣẹ́tà àti support ìjọba láti ràn wọ́n lọ́wọ́ láti dáàbò bo ilẹ̀ bàbá wa. Àwa ò ní gbà kẹ́nìkan fi òfin kó wa lómi ọbẹ̀ kó lófin kan ń bẹ tí àwa máa ní ká máa pa wá lẹ̀ Yorùbá. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní gbà, kì í soko a ní gbà láìláì wọn bí yàrá yẹn nìkan kada Fúlàní wo, Fúlàní wo wèrè. Bòròró nìran wọn sẹ́rí ẹ̀yà nǹkan kan bẹ tí mo fẹ́ tàn mọ́lẹ̀ rẹ̀ sí gbogbo ọmọ Yorùbá lónìí tí wọn ò mọ̀. Àwọn ará Èkó wọn mọ̀ ní Fúlàní herdsmen, bandit. No, wọ́n ti wà tipẹ́. Bòròró là máa pè wọ́n. Àwọn bòròró ni wọ́n máa pa Fúlàní ní kẹsẹ́. Fúlàní ló ń wà, Fúlàní ewu àbúrúkú. Bòròró, bòròró ìran burúkú wọn ṣe ìran Nàìjíríà. Bro bro náà ń jẹ́ lédè wọn gangan, àwa à ń pè wọ́n bòròró bro bro. Ìran kíran ni wọ́n, ìran kíran. Àwa ti mọ̀ wọ́n tipẹ́tipẹ́. Àwọn náà ní Nìjẹ́ wọ́n pọ̀ bọ̀rọ̀ nù. Àmọ̀bú àtòrò wọn, wọ́n à ní nǹkan kan. Èmi wá rántí ọ̀rọ̀ Bíbélì dáadáa nígbà tí àwọn ọmọ ogun Philistine tí wọ́n dó ìka Ísírẹ́lì ká nínú Bíbélì, ẹ̀rù bà àwọn ọmọ Ísírẹ́lì pé báwo làwọn ṣe fẹ́ ṣẹ́gun wọn. Wòlíì ìgbà náà ó ké pọ̀ Ọlọ́run, Ọlọ́run ní kó wòkè, ó sì wò ó dijú ó wòkè, ó ní kí ló dé? Ó lọ́n rogun ọ̀run bó ó ní pọ̀jù àwọn tó wà. Nígbà tí ló fi mọ́ gbogbo odi tó lóyìí tó surround Israel nígbà yẹn, gbogbo wọn kú kílẹ̀ tó mọ́ ni. I must confess to you, Fúlàní ó kú tó bá gbógun sógbómọ̀ṣọ́, òfò náà máa ṣe. Morality alẹ́ dá wọn fèsì, morality alẹ́ mú wọn. Káwa tó máa sọ wẹ́wẹ́ tí kò tó ń bẹ́ ń kùn náà tí ó jíjẹ́ dára yìí. Òwèdè ń bẹ lẹ́nu tí ó bẹ́ fún kálukú gbólú ẹnu ìfọ́nmọ́ abẹ́ ni. Orí ibú làwọn tí wọ́n jẹ ọ̀jẹ̀ wọn gbọ́n.
Àwọn wo nù?
Àwọn olóṣèlú, ibi tí wọ́n ń lọ ní sẹ́rí over ambitious, wàhálà ni. Àwọn olóṣèlú wa kàn lọ ronú ara wọn dáadáa. Mélòó wọn náà ló sì lè sọ pé òun lòun ó dìbò tán gbé tán gba ticket fún tẹ́lẹ̀? Ta ló sì sọ pé òun ó dì láyé? Aláìmọ̀kànmọ̀kàn, ẹni tí ò tí tó rónì tí ń yẹ̀yẹ̀, tó rónì tí ń yọ̀ só ti rọ́ọ̀la ni. Ta ló sì lè sọ pé òun ò dìbò nù wọn? Tó bá kú tí ó sùn tí ò jí ńkọ́? Kán ronú dáadáa, kán dáàbò bo àwọn ọmọ ìyá wọn, àwọn bàbá wọn. Kẹsà wọn la máa dìbò fún wọn ní fọ yálà yà bàbá wọn lè dáàbò dìbò àbórí wọn burú ni, kò ní dáa fún wọn láta lẹ́gbẹ́ ẹgbẹ́ ajájó lajájú àwọn lè dá mú. Àwa ni káwa sọ̀rọ̀ àwa, ká má dẹrú wọn, ká má dájà wọn. Àwa ni ká má dájà fún olóṣèlú, àwa ni ká má dẹrú fún wọn, ká sọ̀tọ̀rọ̀ fún wọn. Kán dìde, kán dáàbò bò wá. Ètò ààbò ṣe pàtàkì. Ká má torí pé báyà wọn fẹ́ gba nǹkan kan máa tà wá lọ́pọ̀ bẹ́ẹ̀ yẹ sí. Èmi ò tẹ̀ ní tara mi lọ́pọ̀ tẹ́lẹ̀ náà dáàmú.
Ṣùgbọ́n kán dìde, kán jẹ́ kí ètò ààbò múlẹ̀. Ẹ wo Ṣèyí Mákindé, àwọn gómìnà tó wà ń bẹ, wọ́n ṣètò Àmọ̀tẹ́kùn. Ọ̀dọ́ Gani Adams ó ṣètò Àmọ̀tẹ́kùn, ìjọba ẹ̀já kẹ̀ mọ́ lọ́wọ́. Nínú ìdá 100 tó sọ pé kámọ̀tẹ́kùn ní agbára tó yẹ kámọ̀tẹ́kùn ní, ìdá kan náà fún Àmọ̀tẹ́kùn ní ò jẹ́ kámọ̀tẹ́kùn lágbára tó lẹ́bù yẹn. Bẹ́tí sìn káwọn olóṣèlú wá dìde, kán ràn wá lọ́wọ́ nílẹ̀ Yorùbá láti dáàbò bóra wa o. Kí wọ́n rántí pé gbogbo olóṣèlú tó dìde ní Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n. Ìyá rẹ̀ ń bẹ ń bí, bàbá rẹ̀ ń bẹ ń bí, ẹ̀gbọ́n rẹ̀ ń bẹ ń bí, àbúrò rẹ̀ ń bẹ ń bí, mọ̀lẹ́bí rẹ̀ ń bẹ ń bí. Ilà wa ń protect. Mi ò contest, mi ò dẹ̀ ní ever contest for once. So àwọn olóṣèlú wa, kí wọ́n dìde lórí èrò ọ̀dọ̀ àbọ̀ àní wọ́n wá bùn àlówó àtọ̀rọ̀ owó lọ wọn àìsàlágbé OPC Gani Adams. A ní iṣẹ́ wa lọ́wọ́, gbogbo wa tẹ̀ ń wo ìpátá àìsàlágbé àtọ̀rọ̀ owó lọ olóṣèlú. To hell with them and their money. Wọn jẹ́ nǹkan kan, wọn jẹ́ nǹkan kan, wọn jẹ́ nǹkan kan. Kan dìde fún ètò ààbò ilẹ̀ bàbá wa ni. Ibi ètò bá lè rọkọ̀ pé ká máa fi káàkiri kí àwa ò láwò fira wa lẹ̀. Ètò bá lè ra nǹkan míì, àwọn ò ní wọ́n rà bọ́n fún wa o. Àwọn ò béèrè ìbọn, wọ́n fún wa lówó, wọ́n fún wa ní mobility. Àṣetán àti support ilẹ̀ Yorùbá. Àbéèrè ìbọn lọ́wọ́ wọn, àní tó jù bọ́n lọ. Gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ OPC náà ní Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń bá wa sọ̀rọ̀ lójoojúmọ́. Gbogbo àwọn bàbá mi, àwọn ààrẹ odò, àwọn ọ̀gájọ, àwọn àfáà, gbogbo wọn náà máa kálukú sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ ẹgbẹ́ wa, mò ń rọ̀ yín lẹ́nì kọ̀ọ̀kan. Ẹgbẹ́ OPC kì í ṣe jàǹdùkú o, kì í ṣe ẹgbẹ́ tàfi ọmọ mímì ni wọn. Irọ́ ní ń jẹ́ bẹ́ẹ̀ o, kò sẹ́mi mọ́ wà ń bẹ́ẹ̀ o. Bọ́ ọba sanpa táǹkù ọ̀rẹ́ ni ó kù. Ẹgbẹ́ tá a fi ń dáàbò bo lẹ bàbá wa ni àdúrà ni ẹjẹ́ máa gbà, ẹjẹ́ máa gbé pé ìwé èpè ládùúgbò kódà o. Gbogbo tó bá ti lè máa mú àwọn èèyàn kọ́ọ̀sì wa tó máa fi wá ṣépè ni mo mean. So ẹ má jẹ́ ká máa wù ú ìwà tí yóò mọ àwọn èèyàn mọ̀ pé ah, ṣépò OPC lẹ́ni. Most of people mọ̀ mí ló OPC o. Tí ì bá ṣe gbà tí mò ń sọ̀rọ̀ lẹ́nìí, ọ̀pọ̀lọpọ̀ òsì dálábẹ́dẹ́ mọ̀ tí ì bá ṣe gbà tí mò ń sọ̀rọ̀ lẹ́nìí. O ẹ dákun, ẹ já máa ṣe jẹ́jẹ́, kì í ṣe pé àlágbára ẹgbẹ́ agbára wa, ẹ má jà máa fi alẹ̀ mọ́ Yorùbá. Tí a bá ní vice president tá a lè lọ bá nílẹ̀ Yorùbá, yóò lè lọ bá wa bá rẹ̀ ní ìṣẹ́ mi lè dé, mo lè dé Àbújá tí n bá lọ Aso Rock gate 7 kẹ́ tó débẹ̀ lásán ògùn ní ká tó wọnú ẹ̀ wọnú Aso Rock lọ. Olórí ibu rẹ̀ nígbà tí ọba sí dábàá dìbò fún wọn dọ̀dọ̀ wa, wọn ò ní ẹ̀dá kun ṣàánú wa. Tó gbogbo nǹkan yẹn ò rọrùn. Nàìjíríà dáa, ìlú olómìnira ìlú Nàìjíríà, ṣùgbọ́n àlọ́ lórí Ọlọ́run tí yàn fún wa ìlọjọ́ kọ́ èèyàn láàní àní olórí ní da Nàìjíríà láàmú. Kì í ṣe Nàìjíríà nìkan o, nílẹ̀ Yorùbá wa náà kọ́. Àwọn tó dìde tán láwọn fẹ́ jẹ náà ní ẹ̀sìn jẹ gúrú jẹra ni ó lè ní á. Kò sí èèyàn nù wọn ládùúgbò bílíọ̀nù ti ní èèyàn wà ń pín 500 million káàkiri gbogbo local government lọ́wọ́ àfihàn pé èèyàn gidi ni. Ṣèbí yóò tún sọ pé àjẹgbèsè náà ń gbọ́ bá débẹ̀ náà ni. Ẹ so àwọn kò, Ọlọ́run ọba ni kò yàn fún wa. Ọlọ́run ọba ni kẹ́ ẹ jẹ́ ká máa ké pè lásìkò tá a wà yìí, kó yàn fún wa o. Ẹni tí ó bá débẹ̀ tí ó bá ti àjẹkùn kó pa, ẹni tí ó bá sì débẹ̀ tí ó tuntun àṣẹ kó gbé dìde kí àwọn ìyá ẹwà wọn ẹwọ bí mo lè wo olú àdúgbò tá a wà yìí, lọ́pọ̀lọpọ̀ onílé gidi lórí wọn dẹ̀ dìbò fún yín. Bàbá dìbò fún yín tán, kò tó sí nǹkan kan mọ́, tó ń dìgbà míì àtúnṣe ìmọ̀ ẹlòmíì fún yín 50,000, 100,000, ó ti jọ lójú bí ìgbà tá a kárí, ó ti wà pé mílíọ̀nù làwa náà láyé ara wa o. Ní tá à ń bọ́ kò lè bọ́ o. Ọlọ́run Olódùmarè gbọ́n tí mò ń bọ́, olóṣèlú ò lè bọ́ l'Ógbómọ̀ṣọ́ yìí, kò sóńtọ̀hún, kò só olóṣèlú náà l'Ógbómọ̀ṣọ́ tó lè dàbọ̀, yóò jẹ gbèsè ni. So Ọlọ́run ọba ti wà pẹ̀lú wa. Gbogbo wa la níṣẹ́ wa lọ́wọ́. Ọlọ́run ó yàn fún wa ní káwọn náà ronú o, kí wọ́n ronú pé àwọn lè mọ̀ débẹ̀. Àmọ́ tí wọ́n bá ti lẹ́kọ̀ọ́ ọkàn dáadáa pé Ọlọ́run gbọ́, mo fẹ́ túnlẹ̀ Yorùbá ṣe, àbí mo fẹ́ tún Nàìjíríà ṣe lóòótọ́, wọn ó débẹ̀ láyọ̀ àtàlàfíà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní òrílẹ̀ ìwé lọ o, kí wọ́n ṣe yẹn náà kọ́ dáa. Ọmọ ń lọ public school ọdún 3 ní school fi strike, yọ parí school ọdún 9, ìgbà kò sún ṣiṣẹ́. Ẹ gbogbo nǹkan yẹn, Nàìjíríà ọwọ́ àfìsí ibì kan, Haúsá ọ̀gbẹ́ èbó náà ó ní lásán lọ́gbọ́, Fúlàní náà ó ní lásán lọ́gbọ́, kò sí nǹkan kan tó gbọ́jú bá ń lọ ní sì ń bẹ lọ́fíìsì tí ń ṣe gàràgàrà. Àwa sì ń bẹ ń bí láìsí nǹkan kan, a sì kàwé orí dọ́ta tó gbogbo orú nǹkan bẹ́ẹ̀ àwa ò fẹ́ mọ́.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.